Ẹ káalẹ́, àsìkò àtòrọ̀. Ìròyìn jákèjádò rẹ̀ láti ìkànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní níròyìn yín lálẹ́ yìí. Ilé ìgbìmọ̀ asòfin àgbà lọ́jọ́ Àlàmísì ké sí ìjọba àpapọ̀ kí ó pèsè owó tí ó tówó láti ra àti láti ṣe àkóso oògùn COVID-19 fún orílẹ̀-èdè Nàìjíríà. Adarí ẹ̀ka NNPC, Mele Kyari, ló ti sọ lánàá pé bílíọ̀nù 21 dọ́là tí àwọn gbà láti inú àsùnwọ̀n èrè eléyìí tí wọ́n rí lórí afẹ́fẹ́ gáàsì NLNG kì í ṣe lọ́nà àìtọ́. Olóyè àgbà ilẹ̀ Amẹ́ríkà lọ́jọ́ Àlàmísì fẹ̀sùn kan ilẹ̀ China pé àwọn ló ń da omi àlàáfíà ìṣèjọba àwarawarú láti ìgbà tí ogun àgbáyé kejì ti kásẹ̀ nílẹ̀, látàrí bí Washington ṣe kọ̀ láti fún àwọn ẹgbẹ́ communist ní ìwé ìrìnnà.
Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn sẹ́nitọ̀ béèrè fún owó tí wọ́n yóò fi ra oògùn COVID-19. Ilé ìgbìmọ̀ asòfin àgbà lọ́jọ́ Àlàmísì náà ni yóò ti ké sí ìjọba àpapọ̀ kí ó pèsè owó tó tówó láti rà àti láti ṣàkóso oògùn COVID-19 fún orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìgbìmọ̀ asòfin àgbà náà tún pàṣẹ fún ìgbìmọ̀ ilé náà fún ètò ìlera láti pe ẹ̀ka ìlera àti ìgbìmọ̀ ààrẹ tó ń bójútó ìtànkálẹ̀ àrùn COVID-19 láti gbé àṣẹ, ìlànà, òfin, owó rírà, ṣíṣe àkóso àti bíbójútó oògùn COVID-19 ní Nàìjíríà wá. Ìfẹnukò náà ló tẹ̀lé àkíyèsí tó gbọngbọ́n eléyìí tí alága ìgbìmọ̀ ètò ìlera nílé ìgbìmọ̀ asòfin àgbà, Sẹ́nitọ́ Ibrahim Olórí Ẹgbẹ́, pè lásìkò tí ìjókòó náà lọ lọ́wọ́. Ilé ìgbìmọ̀ asòfin àgbà náà ṣe ìrántí pé láàrin ọjọ́ 28 oṣù kejì sí ọjọ́ 2 oṣù kejìlá, orílẹ̀-èdè Nàìjíríà ṣe àkọọ́lẹ̀ iye àwọn ènìyàn tí ó tó 77,700 tí wọ́n ti farakásá àrùn COVID-19. Ìjọba ṣe ìkìlọ̀ fún àwọn tó ń lo radio frequency lọ́nà àìtọ́ láti ṣe ẹ̀tọ́ kó tó pẹ́. Ìjọba àpapọ̀ ló ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n ń lo radio frequency láì gbàṣẹ àti ọ̀nà tí ó tọ́ láti wá gba ìwé àṣẹ kí ọ̀rọ̀ wọn má bàa di ẹni tí wọ́n fi kélé òfin gbé. Akọ̀wé àgbà fún iléeṣẹ́ orí afẹ́fẹ́ àti ètò ọrọ̀ ajé ìgbàlódé, Ọ̀gbẹ́ni Musa Istifanu, ló ṣe ìkìlọ̀ náà níbi ètò ìrónilágbára ọlọ́jọ́ 2 eléyìí tí wọ́n ṣe ní ìlú Port Harcourt tó dá lé lórí àṣìlò àti lílo rédíò láì gba àṣẹ, tí ó sì sọ pé kí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ jáwọ́ kí wọ́n má bàa fi mú kàtà òfin. Ó sọ fún Mùtúmùwà pé àwọn ikọ̀ tí yóò máa ṣàbójútó ìrìn àjò náà ni wọ́n ti buwọ́lù tí wọ́n yóò sì máa ṣe é lóòrèkóòrè. Sanwó-Olú fún àwọn ẹbí ọlọ́pàá tó bá ìṣẹ̀lẹ̀ EndSARS rìn ní 60 mílíọ̀nù. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti ṣe bẹ́ẹ̀ fún àwọn ẹbí ọlọ́pàá mẹ́fà tí ẹ̀mí wọn bá làásìgbò ìfẹ̀hónú EndSARS rìn ní mílíọ̀nù mẹ́wàá mẹ́wàá, léyìí tí àpapọ̀ rẹ̀ jẹ́ 60 mílíọ̀nù.
Owó gbàmábìínú náà ló wà ní ìbámu pẹ̀lú ìlérí tí gómìnà ṣe fún àwọn ọlọ́pàá nínú ìpàdé kan tí wọ́n ti ṣe sẹ́yìn nínú ọgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìlérí rẹ̀, Sanwó-Olú tún ṣèlérí ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọ àwọn olóògbé náà títí dé ìpele fásitì. Sanwó-Olú fún àwọn ìyàwó àti àwọn ọmọ àwọn olóògbé náà ní sọ̀wédowó níbi ìpàdé ìlú lórí ààbò ẹlẹ́ẹ̀kẹrìnlá ìlú rẹ̀ eléyìí tí wọ́n ṣe lọ́jọ́ Àlàmísì ní gbọ̀ngàn ayẹyẹ ìlú tó wà ní Victoria Island. Àwọn ọlọ́pàá tí wọ́n sọ ẹ̀mí wọn nù náà ni ASP Yato Edward, Inspector Ayọ̀dèjì Erinfọlámi, Inspector Adéríbigbé Adégbèmíró, Inspector Samson Ehibo, Sergeant Bejide Abiodun àti Inspector Ogoche Cornelius. Sanwó-Olú ní ikú àwọn olóògbé náà ló já sí ikú akin látàrí pé wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà ni. A kò lọ́wọ́ sí ìwé ìpẹ̀jọ́ tó tako ìdásílẹ̀ ìgbìmọ̀ ìwádìí àṣemáṣe ikọ̀ SARS. Nínú àtẹ̀jáde tí Frank Mba, alukoro ọlọ́pàá, fi síta lórúkọ ọ̀gá àgbà ọlọ́pàá Nàìjíríà Muhammed Adamu, wọ́n ní ìwádìí yóò bẹ̀rẹ̀ lórí bí ìwé ìpẹ̀jọ́ náà ṣe wáyé. Bákan náà ló sọ pé àwọn ti kọ̀wé wá ṣàlàyé tẹnu rẹ̀ sí ẹ̀ka ìgbẹ́jọ́ ọlọ́pàá, táwọn sì ti ní kí adarí ẹ̀ka náà wá sọ ohun tó mọ̀ nípa ìwé ìpẹ̀jọ́ yìí. Àdàmú sọ pé iléeṣẹ́ ọlọ́pàá túnbọ̀ tẹpẹlẹ mọ́ ìfarajì rẹ̀ láti rí i wípé wọ́n tú ikọ̀ SARS ká ní ìbámu pẹ̀lú ìfẹ́ aráàlú. Ní Ọjọ́bọ̀ ní ìròyìn gbòde pé iléeṣẹ́ ọlọ́pàá kọ̀wé ìgbẹ́jọ́ láti tako ìdásílẹ̀ àwọn ìgbìmọ̀ ìwádìí èyí tó ń gbẹ́jọ́ láwọn ìpínlẹ̀ Nàìjíríà kọ̀ọ̀kan lórí àṣemáṣe ikọ̀ ọlọ́pàá SARS. Nígbà tí àwọn oníròyìn fi wọ́n ní nígbà tí àwọn oníròyìn yóò fi kàn sí iléeṣẹ́ ọlọ́pàá, agbẹjọ́rò wọn Om Atóyèbí sọ fún iléeṣẹ́ oníròyìn pé lóòótọ́ làwọn kọ ìwé ìpẹ̀jọ́ yìí tí àwọn yóò sì wọ́gilé níwájú ilé ẹjọ́ padà lọ́jọ́ Ẹtì nítorí bí ọ̀rọ̀ náà ṣe lọ. Nílé ẹjọ́ gíga àpapọ̀ tó wà ní Àbújá ni wọ́n ti kọ ìwé ìpẹ̀jọ́ yìí sí lóòótọ́, tí wọ́n sì sọ nínú rẹ̀ pé kí ilé ẹjọ́ wọ́gilé àwọn ìgbìmọ̀ wọn yìí nítorí wọn kò láṣẹ láti jíròrò lórí ọ̀rọ̀ àṣemáṣe SARS. Bí a kò bá gbàgbé, àwọn ọmọ ikọ̀ SARS pàdé àtakò láti ọ̀dọ̀ aráàlú lórí àìṣedéédé wọn lẹ́nu iṣẹ́ àti ìfìyàjẹni láti ọ̀dọ̀ wọn sí aráàlú. Èyí mú kí àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí ṣe ìwọ́de fún ìwọ́gilé ikọ̀ yìí àti ìdásílẹ̀ ìgbìmọ̀ ìwádìí tí yóò gbẹ́jọ́ lórí àṣemáṣe wọn. Wọ́n ṣèlérí pé àwọn máa jù mí sínú ẹrọ̀fọ̀ níbi tí ẹnìkan kò ti ní rí mi, Dókítà Tómilọ́lá Balógun ló sọ bẹ́ẹ̀. Níbi ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn mìíràn ṣe ń tún wá ọ̀nà àti gbéra sọ nílẹ̀ yìí, ọ̀kan lára àwọn dókítà tó ṣiṣẹ́ nígbà ìfẹ̀hónúhàn EndSARS nílùú Èkó, oníṣègùn òyìnbó Tómilọ́lá Balógun, lẹ́ni tí àwọn ọlọ́pàá tì mọ́lé lásìkò ìfẹ̀hónúhàn náà, ló fi ohun tí ojú rẹ̀ rí lásìkò ìtìmọ́lé rẹ̀ léde. Dókítà Tómilọ́lá Balógun tí ó fi ìrírí rẹ̀ hàn lórí ìtàkùn abẹ́yẹfò rẹ̀ ní níṣe ni àwọn ẹ̀ṣọ́ náà ń dúnkokò mọ́ òun pé àwọn yóò ju òun sínú ẹrọ̀fọ̀ tí òun yóò sì kú síbẹ̀ láìsí ẹni tí yóò rí òun. Ó kọ́ pé kì í ṣe pé wọ́n ti àsùnwọ̀n òun lásán, ṣùgbọ́n wọ́n tún ti òun mọ́lé tí wọ́n sì fìyà tó kíra jẹ òun, tí wọ́n sì tún dúnkokò mọ́ òun pé wọn kì yóò gbé òun lọ àgọ́ ọlọ́pàá nítorí pé wọ́n mọ̀ pé àwọn ènìyàn yóò wá yọ òun níbẹ̀. Ó ní wọ́n gbé òun wọ inú ọkọ̀ wọn, wọ́n ń pariwo mọ́ òun, wọ́n ń fìyà jẹ òun pẹ̀lú ìdí ìbọn, tí wọ́n sì tún jí àwọn góòlù òun gbé. Wọ́n tẹ̀lé òun láti ibùdókọ̀ ìfẹ̀hónúhàn léyìí tí wọ́n ṣe, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí òun kò mọ iye wọn. 2023, ẹkùn gúúsù ló yẹ kó fa ààrẹ kalẹ̀, Shekarau náà ló sọ bẹ́ẹ̀. Sẹ́nitọ́ Ibrahim Shekarau tí ó ti ṣe gómìnà ìpínlẹ̀ Kano lẹ́ẹ̀mejì ló ti sọ pé ẹkùn gúúsù ló yẹ kí ó fa ààrẹ kalẹ̀ lọ́dún 2023 tí a bá fẹ́ kí ìpíndọ́gba wà lẹ́ka òṣèlú. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí móhùnmáwòrán lánàá, Shekarau sọ pé ààrẹ Muhammadu Buhari tí ó wá láti ẹkùn àríwá ni yóò lo ọdún 8 tí òye sì gbọ́dọ̀ fi yé wa pé Ó yẹ kí a wo ẹkùn mìíràn, èyí ń ẹkùn gúúsù fún ọdún 2023. Lórí ọ̀rọ̀ rẹ̀ fún ìgbéka ipò ààrẹ, ó ní òun kò lè pe irú ìgbésẹ̀ náà ní ìgbéka bí kì í ṣe ìpíndọ́gba. Ó ní ó yẹ kí àwa náà rò ó dáadáa tí ó sì pè fún ìpíndọ́gba nínú òfin ilẹ̀ yìí. Ó tẹ̀síwájú pé kò sí òfin kan tí ó sọ pé tí ààrẹ bá wá láti ẹkùn kan kí igbákejì rẹ̀ náà wá láti ẹkùn mìíràn, ṣùgbọ́n tí òun gẹ́gẹ́ bí ẹnìkan bá gbégbá ipò ààrẹ láti ìpínlẹ̀ Kánò tí òun sì wá mú igbákejì òun láti ìpínlẹ̀ Bauchi, ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa sọ pé nǹkan ń ṣe òun. Ó ní ààrẹ ti wá láti ẹkùn àríwá fún ọdún 8, ó yẹ kí a fojú wo ẹkùn mìíràn, eléyìí tí ṣe ẹkùn gúúsù. Àtúndìbò Èkó, PDP fèsì sí ẹ̀sùn tí APC fi kàn wọ́n pé wọ́n fẹ́ fowó ra ìbò. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ti ìpínlẹ̀ Èkó ló ti sọ pé irọ́ gbáà ní ẹgbẹ́ òṣèlú APC ń pa pé ẹgbẹ́ òṣèlú PDP ń gbìyànjú láti fọwọ́ ra ìbò nínú àtúndìbò eléyìí tí ó ń bọ̀ lọ́nà. Alukoro ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkó, Taofik Gani, nínú ọ̀rọ̀ rẹ̀ lọ́jọ́ Àlàmísì ṣàpèjúwe ẹ̀sùn ẹgbẹ́ òṣèlú APC náà bí eléyìí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá. Ó ní ẹgbẹ́ òṣèlú APC léyìí tí àbájáde èsì ìbò tí wọ́n ṣe lórí ìtàkùn ayélujára léyìí tí olùdíje PDP ti jáwé olúborí náà ni èyí tí ó mú wọn ṣe ìfiléde èyí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ náà. Ó sọ pé ẹgbẹ́ òṣèlú APC gan-an làwọn gbọ́ pé wọ́n ti ń wá owó kún owó láti lè ná nínú àtúndìbò léyìí tí yóò wáyé lọ́jọ́ Sátidé lọ́nà tí kò tọ́. Ó ní àwọn ti gbọ́ ti àwọn ọmọ ìta láti ìpínlẹ̀ gbogbo tí ẹgbẹ́ òṣèlú APC ti gbìmọ̀ pọ̀ pẹ̀lú láti ṣe àṣemáṣe, tí wọ́n sì tún ti gbọ́ pé wọ́n ti kó àwọn ọmọ ẹgbẹ́ wọn láti ìpínlẹ̀ mìíràn léyìí tí wọ́n wọ̀ sí àwọn ilé ìtura ní ìpínlẹ̀ Èkó báyìí. Ó ní àwọn gbàgbọ́ pé gómìnà ìpínlẹ̀ Èkó kò ní ṣègbè lẹ́yìn ẹnìkan nínú ìdìbò náà tí yóò sì wà ní ojúlalá kan fi sọrí. Ìbẹ̀rùbojo wà lẹ́dọ́ látàrí bí àwọn agbébọn ṣe di ojú ọ̀nà. Ìdágẹ́gẹ́ ètò ààbò lẹ́dọ́ ló ti ń peléke sí báyìí níbi àwọn agbébọn ṣe lùmọ̀ sí òpópó-ọ̀nà Benin sí Ekpoma sí Auchi lánàá, tí wọ́n sì ń jí àwọn ènìyàn tí ó ń kọjá gbé. Àwọn afurasí ajínigbé náà ni wọ́n wà ní ìsọ̀rí ìsọ̀rí, lẹ́yìn tí àwọn ìsọ̀rí kan ti kọ́kọ́ kó àwọn tí wọ́n jí gbé wọ inú igbó, tí àwọn ìsọ̀rí kejì sì fi tipátipá mú àwọn ọlọ́kọ̀ bọ́ọ̀sì náà fi ọkọ̀ wọn dí ojú ọ̀nà. Ìròyìn fi yé ni pé ọlọ́kọ̀ epo kan tí ó ti wòye pé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ níṣe ló kọ̀ láti dúró, tí ó sì fi eré kọjá, tí èyí sì fa ikú àwọn èrò méjì. Àwọn ọkọ̀ mìíràn tí wọ́n tún fẹ́ ṣe bẹ́ẹ̀ ni àwọn ìsọ̀rí mìíràn kó ṣàkóló wọn. Ìwádìí fi ìdí ẹ̀ múlẹ̀ pé ìkan lára àwọn fìjìláńtẹ́ tó kojú àwọn oníṣẹ́ láabi náà ni wọ́n rọ̀jò ìbọn pa. Ó ṣojú mi kòró kan ní òun lò tó wákàtí 3 nínú igbó lẹ́yìn tí àwọn ajínigbé náà fi ń rọ̀jò ìbọn, tí kò sì sí ẹ̀ṣọ́ aláàbò kan láti dáàbò bo ẹ̀mí àwọn ènìyàn. Bí èèpo tilẹ̀ pọ̀ nínú àlìkámọ̀, ilé-ẹjọ́ sì ní ìgbẹ́kẹ̀lé aláìlẹ́nìkan. Adájọ́ Nwosu Iheme. Adájọ́ ilé-ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ọ̀ka, adájọ́ Chioma Nwosu Iheme lánàá ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má sọ ìrètí nù nínú ẹ̀ka ètò ìdájọ́, ṣùgbọ́n kí wọ́n tẹ̀síwájú láti máa ní ìgbàgbọ́ nínú ẹ̀ka ìdájọ́, nítorí pé ẹ̀ka náà ni ó jẹ́ ìrètí aláìlẹ́nìkan bí ó tilẹ̀ jẹ́ pé èèpo pọ̀ nínú àlìkámà wọn. Nígbà tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní Ihiala ní ìpínlẹ̀ Anambra ní kété tí wọ́n parí ìfilọ́lẹ̀ ilé-ẹjọ́ Ihiala léyìí tí ó wà lára iṣẹ́ àkànṣe Nigeria Bar Association, NBA, onídàájọ́ Nwosu Iheme ní lára àwọn ọmọ ẹ̀yìn Jésù gan-an tí ó jẹ́ ènìyàn mímọ́ láti rí Júdásì. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ẹnikẹ́ni tí ó bá jókòó lórí ìtẹ́ ìdájọ́ nílẹ̀ yìí gbọ́dọ̀ máa rán àwọn agbẹjọ́rò orílẹ̀-èdè Nàìjíríà létí láti jẹ́ olóòótọ́ àti láti sọ ìpè ohunkóhun eléyìí tí wọ́n bá fi ẹnu wọn sọ àti ọ̀rọ̀ gbogbo tí ó bá ti ẹnu wọn jáde iná ni ó wà ní ìbámu àti ní ìgbélárugẹ ẹ̀ka ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣèyí Mákindé ṣe ètò ìdágbére ìkẹyìn fún ìyá rẹ̀.
àwọn èèkàn sọ nípa ìyá náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ti ṣe àlàyé ọ̀rọ̀ lórí bí ó ṣe pàdánù àǹfààní tó yẹ kí ó fi bá ìyá rẹ̀ sọ̀rọ̀ ìkẹyìn kí ọlọ́jọ́ tó dé. Mákindé fi ọ̀rọ̀ náà léde lọ́jọ́bọ̀ níbi ìsìn ìdágbére tó wáyé fún ìyá rẹ̀ ní agbègbè ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ó ti ń fi kún ọ̀rọ̀ rẹ̀, ó ní ikú ìyá òun sì jẹ́ ọgbẹ́ ọkàn ńlá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ̀rọ̀ níbi ìsìn náà ló mú ìgbésí ayé olóògbé wá sí ìrántí níbi àkànṣe ètò ọ̀hún tí bó ṣe wáyé. Lára àwọn ni a ti rí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Rasheed Ládọjà, gómìnà Rotimi Akeredolu ti ìpínlẹ̀ Ondo, aṣojú orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí Taofeek Arapaja, ààrẹ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi Dr. Ọlásùpọ̀ Ayọ̀kúnlé, àlùfáà Fẹ́mi Emmanuel, bíṣọ́ọ̀bù àgbà Ṣẹ́gun Òkúnbádéjọ àti àwọn èèkàn míì. Nínú ọ̀rọ̀ tí ó sọ níbi ìpéjọpọ̀ náà, Mákindé ṣàlàyé wípé òun ti ṣe ìlérí láti rí ìyá òun ní òpin ọ̀sẹ̀ tí ó tẹ̀lé ètò ìdìbò sí ipò gómìnà tí ó wáyé ní ìpínlẹ̀ Ondo, ṣùgbọ́n òun kò rí ààyè láti gbé àwọn ìpè ìyá òun nítorí ìbẹ̀rù wípé òun kò ní lè rí ìyá òun ṣáájú àsìkò tí wọ́n jọ dá fún ara wọn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ohun ìjayà ló jẹ́ nígbà tí ìpè pàjáwìrì kan déédéé wọlé láàárọ̀ ọjọ́ kejì wípé ìyá òun ti rebi tí àgbáre, pẹ̀lú àfikún wípé ìyá òun kì í fẹ́ kí ọmọ fi ètò ẹ̀kọ́ ṣeré rárá nígbà ayé rẹ̀. Mákindé ní ó sì jẹ́ ohun tí ó nira fún òun. Ìbáṣepọ̀ tí mo ní pẹ̀lú ìyá mi kò lẹ́gbẹ́. Mo bá a sọ̀rọ̀ lọ́jọ́ Ajé lọ́gán tí a parí ètò ìdìbò ní ìpínlẹ̀ Ondo. Mo sì sọ fún ìyá mi pé a ó ríra ní òpin ọ̀sẹ̀. Lẹ́yìn èyí ni mo tún rin ìrìn àjò lọ sí ìlú Port Harcourt lówùrọ̀ Ọjọ́rùú, gẹ́gẹ́ bí Mákindé ṣe sọ. Ní gbogbo Ọjọ́rùú ni ìyá Mákindé fi pe aago Mákindé, ṣùgbọ́n tí ó rò pé òun kò lè gbé aago ọ̀hún nítorí wípé òun kò lè wá sí ibi tí ìyá òun wà látàrí ìrìn àjò eléyìí tí ó lọ. Ṣùgbọ́n ní Ọjọ́bọ̀ ni ìyá òun jáde láyé. Mákindé fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ìyá òun fi ọwọ́ rọrí kú ni. Ó ṣe àpèjúwe ìyá náà bíi akíkanjú obìnrin tí kì í fi iṣẹ́ ṣeré. Tí a bá padà dé, owó tí à ń rí láti ilẹ̀ òkèèrè yóò gbẹnu lé bílíọ̀nù 2 dọ́là, Emefiele iná ló sọ bẹ́ẹ̀. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé ohun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lẹ́ka ọrọ̀ ajé.
Bílíọ̀nù 21 dọ́là tí a gbà kì í ṣe lọ́nà àìtọ́, NNPC ló fohùn lédè. Adarí ẹ̀ka NNPC Mele Kyari ló ti sọ lánàá pé bílíọ̀nù 21 dọ́là tí àwọn gbà láti inú àsùnwọ̀n èrè eléyìí tí wọ́n rí lórí afẹ́fẹ́ gáàsì NLNG kì í ṣe lọ́nà àìtọ́ rárá. Adarí náà léyìí tí olórí ẹ̀ka àsùnwọ̀n Ọ̀gbẹ́ni Umaru Ajiya ṣojú fún ní owó ọ̀hún ńlá wọ́n gbà ní ìbámu pẹ̀lú àṣẹ ìjọba àpapọ̀ láti ṣe àwọn àkànṣe. Ó sọ̀rọ̀ yìí níbi ìgbẹ́jọ́ léyìí tí Wọlé Òkè léwájú fún. Ó ní ìjọba léyìí tí iléeṣẹ́ ìjọba tó ń bójútó àsùnwọ̀n owó ṣojú buwọ́lu gbígba owó náà. Ó ní àwọn èrè tó ń jáde láti àsùnwọ̀n náà àti àwọn èrè orí epo jẹ́ ti ìjọba àti àwọn ẹ̀ka mìíràn, tí ó sì jẹ́ pé gbogbo owó náà tí wọ́n ń gbà ló wà ní ìbámu pẹ̀lú ìbuwọ́lù àwọn ẹ̀ka ìjọba tí ọ̀rọ̀ ọ̀hún kàn. Ó tẹ̀síwájú pé NNPC ṣe àwọn ìdókòwò nínú NLNG gẹ́gẹ́ bí aṣojú ìjọba àpapọ̀, tí ó jẹ́ pé òun gẹ́gẹ́ bí akápò ẹ̀ka náà mọ̀ nípa gbígba owó ọ̀hún láti fi ṣe iṣẹ́ àkànṣe lẹ́ka ìdókòwò. Ó sọ pé irú ọ̀rọ̀ náà ti wá síwájú ìgbìmọ̀ aláṣẹ tẹ́lẹ̀ tí wọ́n sì fi ṣọwọ́ sí ìgbìmọ̀ léyìí tí gómìnà ìpínlẹ̀ Kaduna léwájú fún, ṣùgbọ́n ohun tó dájú ni pé owó ọ̀hún tí wọ́n gbà jẹ́ ti ìjọba àti iléeṣẹ́ NNPC tí kì í sì ṣe ti àsùnwọ̀n orílẹ̀-èdè Nàìjíríà. Owó tí à ń rí láti ilẹ̀ òkèèrè yóò gbẹnulé bílíọ̀nù 2 dọ́là, Emefiele ló sọ bẹ́ẹ̀. Gómìnà báńkì àpapọ̀ nílẹ̀ yìí Godwin Emefiele ń ló ti ní látàrí àwọn ìgbésẹ̀ òfin eléyìí tí wọ́n fi ń sanwó sí àsùnwọ̀n ilẹ̀ yìí tí wọ́n gbé láti ilẹ̀ òkèèrè, ó ṣeéṣe kí owó tí ilẹ̀ yìí ń rí gbẹnulé bílíọ̀nù 2 dọ́là lóṣù kan. Gómìnà báńkì Nàìjíríà lẹ́ni tí ó sọ̀rọ̀ ọ̀hún nílùú Àbújá lánàá sọ pé òfin tuntun ọ̀hún ló jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà máa rí owó tí ó tó bílíọ̀nù 1 sí bílíọ̀nù 2 dọ́là gbà láàrin oṣù kan, tí èyí yóò sì mú pàṣípààrọ̀ owó dẹrùn sí i. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, tí owó tí ó ń wọlé sí àsùnwọ̀n ilẹ̀ wa bá ń tó bílíọ̀nù 2 dọ́là lóṣooṣù, àwọn báǹkì kéékèèké kò ní nílò láti máa béèrè owó dọ́là lọ́wọ́ báǹkì àpapọ̀ láti fi lè tẹ̀síwájú nínú okòòwò wọn mọ́. Ilé-ẹjọ́ ti ní kí Abdulrasheed Maina wà ní ọgbà ẹ̀wọ̀n Kùjé kó má bàa tún sá lọ. Ilé-ẹjọ́ gíga ní ìlú Àbújá ti ní kí ọ̀gá àgbà ẹ̀ka owó ìfẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ Abdulrasheed Maina wà ní ẹ̀wọ̀n Kùjé títí ìgbẹ́jọ́ rẹ̀ yóò fi parí. Èyí wáyé lẹ́yìn tí Maina gbìyànjú láti sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n gba béèlì rẹ̀. Bákan náà ni ilé ẹjọ́ tú béèlì rẹ̀ ká nítorí ó rúfin tó de béèlì ọ̀hún, nítorí ó sálọ ní ìgbẹ́jọ́ rẹ̀ kò fi wáyé fún oṣù kan nítorí kò yọjú sí ilé ẹjọ́. Ọdún 2012 ní àjọ EFCC ti fi ẹ̀sùn ìwà ìbàjẹ́ àjẹbánu kan Abdulrasheed Maina, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní wá láti ọdún 2015. Àjọ EFCC ti fi ẹ̀sùn kan ọ̀gá àgbà ẹ̀ka owó ìfẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ Abdulrasheed Maina pé ó ra ilé ńlá sí orílẹ̀‐èdè Dubai, Amẹ́ríkà àti àwọn ilẹ̀ mìíràn sí agbègbè Jabi ní ìlú Àbújá tí ó tó iye owó mílíọ̀nù 2 dọ́là. Ọ̀kan lára àwọn oṣojúmikòró tó jẹ́ òṣìṣẹ́ àjọ EFCC ló sọ bẹ́ẹ̀ ní ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Àbújá. Bákan náà ni òṣìṣẹ́ àjọ EFCC náà tún ní ẹlòmíràn tó jẹ́ ẹlẹ́rìí, Àdàmú Modibo, tó mọ̀ nípa ọ̀rọ̀ tí Maina kójọ lọ́nà èrú náà ni ó jáde láyé látàrí àrùn coronavirus. Wọ́n fi kún un pé àwọn gba ìwé ẹ̀rí 32 tí ó fi mọ́ àwọn ẹ̀rọ bíi hard disk àti flash drive tó fi hàn pé Maina àti ẹbí rẹ̀ ló ní àwọn ilé ńlá náà. Iléeṣẹ́ Northridge tó jẹ́ ti Maina ní ọkọ̀ tó lé ní 50 tí wọ́n fi ń ṣiṣẹ́ akérò káàkiri, tí wọ́n sì tún ní ilé ńlá ní Dubai. Ìyàwó rẹ̀ Laila Abdulrasheed náà ní àwọn iléeṣẹ́ tó ń ṣe ìmọ́tótó tí wọ́n sì pè ní Spotless àti Flawless lásìkò tí wọ́n ń ṣe ìwádìí. Síwájú sí i, Namibia fẹ́ ta àwọn erin tí ó tó 90. Ẹ má yí kúrò níbẹ̀, À ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn ilẹ̀ òkèèrè: olóyè àgbà ilẹ̀ Amẹ́ríkà ní ilẹ̀ China ní ó ń fa ìrọ́kẹ̀kẹ̀ wàhálà fún ìjọba àwa ara wa lágbàáyé. Olóyè àgbà ilẹ̀ Amẹ́ríkà lọ́jọ́ Àlàmísì fẹ̀sùn kan ilẹ̀ China pé àwọn ló ń da omi àlàáfíà ìṣèjọba àwa ara wa rú láti ìgbà tí ogun àgbáyé kejì ti kásẹ̀ nílẹ̀, látàrí bí Washington ṣe kọ̀ láti fún àwọn ẹgbẹ́ Communist ní ìwé ìrìnnà. Adarí iléeṣẹ́ olóyè ní ilẹ̀ Amẹ́ríkà náà, John Ratcliffe, nínú ìwé tí ó gbé jáde fi bí orílẹ̀-èdè China ṣe jí àbá okòwò àti ìmọ̀ ìjìnlẹ̀ ilẹ̀ Amẹ́ríkà gbé. Ó sọ pé àwọn ènìyàn ilẹ̀ China ń ló ń ṣe bẹ́ẹ̀ di ọ̀ràn sí orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́rùn, tí ó sì ń kógun ńlá ja ìṣèjọba àwarawa káàkiri àgbáyé. Namibia fẹ́ ta àwọn erin tí ó tó 90. Ilẹ̀ Namibia ń ló kó àwọn erin tí ó tó 90 jáde síta fún títà báyìí níbi wọ́n ṣe pọ̀ tí wọ́n sì ń fa jàǹbá fún àwọn ènìyàn. Ìpolongo fún títa àwọn erin náà ni wọ́n ṣe nínú ìwé ìròyìn lọ́jọ́rùú. Iléeṣẹ́ tó ń bójútó àwọn erin náà sọ pé àwọn fẹ́ ta àwọn erin látàrí pípọ̀ eléyìí tí wọ́n pọ̀ léyìí tí ó sì ń fa jàǹbá fún àwọn ènìyàn ilẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìfiléde tó dájú ṣe sọ, ilẹ̀ náà ní àwọn erin eléyìí tí ó tó 28,000. Mínísítà fún ìmọ́tótó ní ilẹ̀ Namibia, Pohamba Shifeta, sọ fún APF pé ìjọba gbé ìgbésẹ̀ títa àwọn erin náà látàrí bí wọ́n ti fi ẹ̀sùn kàn wọ́n pé wọ́n yìnbọn pa àwọn erin lójúnà àti lè dín iye wọn kù. Ó ní àwọn pinnu láti ta àwọn erin náà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí. Bí ìṣèjọba Biden yóò ṣe nípa lórí Nàìjíríà. Ètò ìdìbò ilẹ̀ Amẹ́ríkà ti ọdún 2020 yìí ló wáyé tí ó sì wá sí òpin ní ọjọ́ 3 oṣù kọkànlá, lẹ́yìn tí ó gbé Joe Biden wọlé gẹ́gẹ́ bí ààrẹ tí ìlú dìbò yàn. Bó tilẹ̀ jẹ́ pé ààrẹ Donald Trump kò tí ì gba èsì ìbò náà wọlé, ṣùgbọ́n tí ó hàn gbangba pé Joe Biden gbégbá orókè nínú ètò ìdìbò náà, tí yóò sì gba ìṣèjọba lọ́wọ́ ààrẹ Donald Trump. Ìṣèjọba Trump ń lókun fún oríṣiríṣi àwọn iṣẹ́ àkànṣe. Àwọn olóyè kan sì wò ó pé kò yẹ kí Trump ní ìṣòro ní gbígbégbá orókè nínú ètò ìdìbò náà, ṣùgbọ́n tí àìsàn COVID-19 àti ìṣòro lẹ́ka òṣèlú ṣòro bí agbọ́n. Ìbéèrè mìíràn ni pé báwo ni ìṣèjọba Biden yóò ṣe ní ipa lórí orílẹ̀-èdè adúláwọ̀? Ààrẹ Muhammadu Buhari náà ni ààrẹ tí ó wà lára àwọn ààrẹ àkọ́kọ́ tí ó kí Joe Biden Kú oríire ní jíjáwé olúborí rẹ̀ nínú ètò ìdìbò ọ̀hún. Buhari tẹnumọ́ ìdí tí ìjọba àwarawa gbọ́dọ̀ fi ṣe ètò ìdìbò ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ àti àǹfààní láti pààrọ̀ ìjọba láìsí làásìgbò. Buhari ló tún wòye bí ìfọwọ́sowọ́pọ̀ yóò ti ṣe gbéra sókè sí i láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti ilẹ̀ wa Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka ètò ọrọ̀ ajé, ìṣèlú àti gbígbógun ti ìwà ọ̀daràn. Garba Shehu, tí ó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ètò ìròyìn, sọ pé àwọn ní àfojúsùn láti ní ìbáṣepọ̀ tó gúnmọ́ pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà lásìkò ìṣèjọba Joe Biden, tí ó sì jẹ́ pé ohun àkọ́kọ́ ni mímú okun ìdókòwò aláṣepọ̀ lágbára sí i léyìí tí ààrẹ Donald Trump kẹ̀yìn sí. Ìròyìn lágbo amúlùúdùn. Ìbálòpọ̀ pẹ̀lú ọ̀rẹ́kùnrin kò ní kọ́ni ìfẹ́, bẹ́ẹ̀ ni ìfẹ́ kì í ṣe ìbálòpọ̀. Genevieve Nnaji iná ló sọ̀rọ̀ yìí. Genevieve wòye pé ẹni tó ní ìbálòpọ̀ pẹ̀lú rẹ lè má nífẹ̀ẹ́ rẹ, bákan náà ẹni tó nífẹ̀ẹ́ rẹ dénú lè má ní ìbálòpọ̀ pẹ̀lú rẹ. Ó ní ẹ̀yin obìnrin, ẹ ronú o, ọkùnrin tó kórìíra rẹ lè bá ọ sùn. Ó ní òfúùtù fẹ́ẹ̀tẹ̀ lásán ni èròǹgbà àwọn obìnrin kan tó gbàgbọ́ pé àwọn lè fi níní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin mú un mọ́lẹ̀ láti fẹ́ wọn gẹ́gẹ́ bí aya. Jennifer ní ìtanra ẹni jẹ ní kí obìnrin máa rò pé òun lè mú kí ọkùnrin nífẹ̀ẹ́ òun nípa fífi ara rẹ̀ sílẹ̀ fún ìbálòpọ̀. Ó ní ìfẹ́ àìṣẹ̀tàn kì í fi tipá mú obìnrin láti ní ìbálòpọ̀ pẹ̀lú rẹ̀. Jennifer sọ pé ọkùnrin tó bá ní kí ó fi ìfẹ́ hàn sóhun nípa ìbálòpọ̀ ń lò ẹ́ ni yóò jẹ́ ẹ jù sílẹ̀ tó bá ti rí ẹlòmíràn tó gbádùn ìbálòpọ̀ pẹ̀lú rẹ̀ jù ẹ́ lọ. Ìwà òmùgọ̀ ní kí obìnrin sọ ara rẹ̀ di ẹrú ọkùnrin fún ìbálòpọ̀. Jennifer náà ló sọ bẹ́ẹ̀. Ó rọ àwọn obìnrin tí wọ́n bá ti ń gbèrò láti fi ìbálòpọ̀ de ọkùnrin mọ́lẹ̀ pé kí wọ́n tún èrò wọn pa, kí wọ́n sì ṣe ìpìlẹ̀ tuntun fún ìrìn àjò ìfẹ́ wọn. Jennifer fún ọ̀rọ̀ rẹ̀ pé ewu ń bẹ lóko lóńgẹ́ fún ìgbéyàwó tí ọkùnrin bá fẹ́ obìnrin nítorí ìbálòpọ̀. Gbà láti fẹ́ ọkùnrin tó bá nífẹ̀ẹ́ rẹ̀ dénú, jẹ́ kí ọkùnrin náà bu iyì fún ẹ, kí o sì ṣetán láti lo gbogbo ìgbésí ayé rẹ pẹ̀lú rẹ̀. Jennifer iná ló sọ bẹ́ẹ̀. Ìròyìn ìjákèjádò fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ẹ tún pàdé wa lọ́jọ́ míì fún ìròyìn jákèjádò. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún jọ máa pàdé, Ògúnlékè Samuel Olúbáyọ̀ náà ni oníròyìn yín. Ire, ayọ̀ àti ìdùnnú náà la ó fi pàdé. Ó dàárọ̀ o.